The archangel and with the trump of God, and the dead in Christ shall rise first.
Eschatology nìyẹn o.
Ó
The dead
Exactly.
ní
Tó mọ̀ sọ nìyẹn. The dead what?
Ẹ hold on.
Ẹ kà á, ẹ tún kà.
Ó ní
Ọ̀gbẹ́ni ò dẹ̀ listen now. Ah, ah, ṣebí mo gbé Bible verse jáde, ṣé wọ́n mú jáde ni?
ó ní Yahweh Ó ní Yahweh fúnra ẹ̀, ó ní yóò sọ̀kalẹ̀ wá láti ọ̀run pẹ̀lú ariwo òfò àti àwọn áńgẹ́lì rẹ̀. Ó ní pẹ̀lú dùùrù, àti àwọn tó ti kú nínú Kristi wọ́n á jí dìde.
Exactly.
Ẹ continue.
Then we which are alive and remain shall be caught up together with them in the cloud to meet the Lord in the air.
In the cloud. And Ẹ máa gbọ́, ẹ kà tán.
Afẹ́fẹ́ ló tún máa gbé wa. And so shall we ever be with the Lord.
So inú atẹ́gùn.
Wọ́n ní wípé àwa tí wọ́n ní àwa tá à tí kú yìí o, a máa gòkè lọ bá Yahweh ní
Inú cloud, inú òfurufú.
Òfurufú. A máa wá pàdé nínú atẹ́gùn. A máa wá wà pẹ̀lú Yahweh títí ayérayé.
Wọ́n dẹ̀ ní pé nínú atẹ́gùn forever.
Nínú atẹ́gùn la máa wà.
Níbo ni Bible ti sọ fún yín pé tẹ bá kú, ẹ ń lọ sí heaven? Wọ́n nínú atẹ́gùn lẹ máa wà forever. Ẹ kàn wá síbi, ẹ ń parọ́, ẹ mọ Bible, ẹ kàn wá sí public space, ẹ ń sọ ìròrí, ẹ kàn fi ìròrí yẹn fi ń sọ̀rọ̀.
Aláàkọ́ aláàkọ́ ni pé ẹ máa ẹ máa ẹ máa Ẹ máa jẹ́ kí n sọ pé tí sọ̀rọ̀ látàrí ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ báyìí.
Tẹ bá máa sọ̀rọ̀, ẹ quote Bible.
Inú afẹ́fẹ́ la máa wà.
Tẹ bá máa sọ̀rọ̀, ẹ quote Bible. Ẹ má máa Ah, ẹ quote Bible.
Bible náà Bible náà fẹ́ quote. Bible náà fẹ́ quote. Aláàkọ́ ni pé
Inú atẹ́gùn lẹ ti máa wà pẹ̀lú Jésù forever. Òun la ṣẹ̀ka tán nínú Bible yìí. Ẹ lọ sí heaven kankan, irọ́ lẹ̀ ń pa fún yín. Irọ́ làwọn pastor yẹn ń pa fún yín. Nobody is going to heaven. Now the same Jésù in John chapter 14 verse 1 to 4.
Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀ tèmi náà.
Máa paraphrase. Ṣe bẹ́ẹ̀ tí ń rojọ́ látẹ̀kan, ṣe bẹ́ẹ̀ mi ṣe wọlé ni.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Ṣebí ẹ béèrè àwọn ìbéèrè, ṣé fẹ́ kí n dáhùn answer question ẹ béèrè ni?
Ẹ máa dáhùn, ẹ jẹ́ kí n sọ eléyìí tán. Ẹ máa dáhùn. John chapter 14 verses 1 to 4. Jésù fúnra ẹ̀ ó sọ, ó ní, "In my Father's house," mo ń paraphrase ni o, ó ní, "there are many mansions." Ó ní, "If it were not so, I wouldn't have told you. Now I go to a place, I go to prepare a place for you, so that wherever it is I am, that's where you will be." Now gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù ló kú tán, kò sí anybody tó rí mansion. Òun látún ti ka First Thessalonians chapter 4 verse verse 16 to ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán náà. Ṣé gbéra ní báyìí ni? Ah, ọ̀rọ̀ ẹnu ẹnu ṣe kò ní jẹ́ tọ̀rọ̀ sí ń já ẹ lẹ́nu.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ lọ. I have like 5 minutes. I have to go. I have like five minutes.
Don't interject me when I'm speaking, please. Now Jesus ó parọ́ fáwọn ọmọ àwọn ọmọ àwọn disciples ẹ̀.
Binsky, bẹ́ẹ̀ ṣe máa ń sá lọ nìyẹn, bẹ́ẹ̀ ṣe sá lọ last time náà nìyẹn.
Jésù parọ́ fún àwọn disciples ẹ̀ ní John chapter 14 verse 1 to 4 pé òun ló ń prepare mansion fún wọn. Òun ló wá padà wá ní First Thessalonians chapter 4 verse 16 to 17 tó nípa tẹ́gùn náà ti máa wà pẹ̀lú òun forever.
Jésù ló sọ báyẹn ní Thessalonia?
Ṣé ẹ fi kan bo tí ńgbà tó ń kà ní pé inú atẹ́gùn lè máa ti bá Jésù jọba títí láéláé?
Ṣé Jésù ló sọ bẹ́ẹ̀? Ṣé Jésù ló sọ bẹ́ẹ̀? Mo bi yín léèrè. Ṣé pé Jésù ló sọ bẹ́ẹ̀?
Ta ta ló ń Ta ló ń padà bọ̀?
Ṣé Jésù ló sọ pé òun máa padà òun máa padà wọn láyé atẹ́gùn?
Ta ló You are asking me, you are asking me. Wọ́n ní donut lélẹ̀, ẹ sọ pé ó ní hò nínú. That's not a logical question. Ta ló ń padà bọ̀?
Mo bi yín léèrè pé ṣé Jésù ló ń sọ̀rọ̀ níbi bí yìí?
Ta ló ń padà bọ̀? I'm asking I'm answering your question with a question.
Ẹni pé Jésù ń parọ́. Jésù sọ̀rọ̀ kan.
Who is coming back?
You never answered my question. Is Jesus talking in Thessalonia?
Who is coming back? Because you have not asked me a logical question. Who is coming back?
Ìmí ìmísí ẹ̀ náà fi kọ́.
I mean, answer. I mean, you've been asking me a couple of questions since.
Wọ́n come
Answer my simple
Who is coming back?
from his direction.
question.
Wọ́n come
Who
Who who
from his direction.
is coming back?
who is the one talking in Thessalonia? Answer my question.
Who is coming back?
Yahweh Yahweh ló ń sọ. Jésù.
It's not Yahweh.
Ṣé ìsọkúsọ wà nù Bible?
Yahweh is not the one talking here.
Okay, so irọ́ ni wọ́n pa síbẹ̀ yẹn, àbí?
Hello, my brother. Ṣé ìsọkúsọ wà nù Bible?
I'm not saying it is Irọ́, but you don't know who is talking there.
Ṣé irọ́ wà nù Bible?
You guys don't know. Because of Yahweh.
So okay, so who was talking?
So ẹni yẹn parọ́ àbí?
Thessalonia.
So so Satan ló ń padà bọ̀?
Ẹ jẹ́ mute.
I ask you a simple question. Who is the one talking in Thessalonia?
Because your question is not rational.
I mean, you said you said you said you said you said no.
Your question is not rational. You are looking for a leeway to hide because you have been exposed.
I'm gonna answer your questions for sure.
Your lies have been exposed. Who is coming back in First Thessalonians chapter 4, verse 16 to 17?
But use yourself answer. Did you said Jesus was the one talking in John, right? Who is talking in Thessalonia?
I'm not concerned about who is talking. Who is coming back?
So you see that you don't even know who is even talking in Thessalonia.
You see, okay, you tell me. Ṣé daddy ẹ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé aka Bible bá mi sọ who is talking?
Is it your mom that is talking there? You are so rude. Answer my question. Why will you be talking about my parents?
Sherry, Sherry, Mr.
How old are you?
Man, Mr. Man, if you if you don't turn this don't turn this discussion into an insult.
You asked you asked me a question. I asked you a question, and you refused to answer. Who Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìwọ ló kọ́kọ́ sọ ìwọ ló kọ́kọ́ You were the one that mentioned my parents first, and you are so foolish for that.
I am a general when it comes to insult. I Your parents are foolish.
You were the one that mentioned my parents first. You were so rude.
Ṣe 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 tí ń gbọ́ àwọn bàbá tó bí ẹ wọ́n foolish.
Bàbá bàbá Bísíkè, ó ti da,
Bàbá rẹ àti ìyá rẹ ló wà foolish because you were the
Olórí burúkú, olódo.
ó ti da, Ó ti da. Ẹ ṣe torí pé ṣáà fẹ́ lọ, ẹ fẹ́ lọ
Ojú kòkòrò tẹ́ ẹ ní ẹ fẹ́ kú mọ́, ẹ ń wá ìyà nípẹ̀kun torí ẹ̀ lẹ́ṣà ṣáà fi
Ó ó ń rojọ́ látẹ̀kan, kò lè quote Bible,
Everybody tó wà níbí Everybody tó wà níbí mọ̀ pé wọ́n lọ́kọ́ bú
ń jà.
Quote Bible.
bàbá oní bàbá
Ẹ dẹ̀ ń parọ́.
Ó ń béèrè lọ́wọ́ mi pé who is talking.
ó dẹ̀ ó lọ́pọlọ ìṣèyàn gidi orí ẹ̀dẹ̀ dàrú. Bishop olórí burúkú ẹ̀dá ni ẹ́.
Foolish question ló ń béèrè lọ́wọ́ mi.
Beans cake.
Ó dẹ̀ wọ́n lọ́kọ́ sọ̀rọ̀ sí parents mi, olórí burúkú ẹ̀dá ni ẹ́.
Tó bó ṣe wà yìí, o ò wà worthy of ẹni tó ń bímọ sáyé
Ó bẹ̀ dáhùn béèrè, wọ́n dẹ̀ fẹ́ máa béèrè question.
Bàbá Bishop, bàbá Bishop,
Pọ̀lọpọ̀lọ tó ní, o gbọ́dọ̀ bímọ sáyé bó ṣe wà yìí.
Lọ́pọlọ, ó dẹ̀ gọ̀ lọ́mọ.
O gbọ́dọ̀ bímọ sáyé bó ṣe wà yìí, idiot.
Bàbá Bishop, ẹ jọ̀ọ́. Biscake ẹ bàbá Bishop, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, bárakùnrin bá lọ láì gbọ́ béèrè mi, yóò dùn mí gan ni o.
Ẹ̀ bàbá tó ń sọ̀rọ̀, ta ló kọ́kọ́ bú àbá ara wọn nínú àwọn méjèèjì?
No, wọ́n kàn béèrè wọ́n ní
Wọ́n ti ní kẹ́ ẹ má bínú, wọ́n ti ní kẹ́ ẹ má
Ètò láyé, ẹ béèrè
ìgbà tí ẹ
bínú.
béèrè yín gbà yẹn.
Ẹ dúró, ta ló kọ́kọ́ bú parent?
Ètò láyé, ẹ béèrè béèrè yín.
Ẹ jẹ́ ìyẹn ti lọ, ní kó má bínú.
Ta ló kọ́kọ́ ẹ ṣe ẹ̀kọ́ dá ẹ You've been asking me questions since, right? What he said was, allow me to talk, please. What he said was, Jesus was talking in the book of John. Ó parọ́. Ó dà pé somebody was, Jesus was talking in Thessalonians. Wọ́n á catch, and I caught him and I said, no, Jesus was not the one. Jesus was not the one talking in the book of Thessalonians. Wọ́n á béèrè pé who was the person talking? But because he lacked knowledge, he couldn't answer the question. Then wọ́n á refer to my parents. How would you do that? Ṣé ó ṣó pé
Ẹ ẹ̀yin ẹ sọ pé Jésù kan ló sọ̀rọ̀ bọ̀ gbogbo alẹ́.
No, don't divert, don't divert what I'm trying to say.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on sir, hold on sir.
Did he say that or not? Did he say that or not?
Tí wọ́n bá ka Bible verse kan fún yín, tẹ bá fẹ́ torí pé ẹ fẹ́ sá kúrò ní ọ̀rọ̀ yẹn, ẹ wá fẹ́ máa sọ pé hold on, hold on, hold on, hold on, hold on sir, hold on sir, hold on.
Èmi ò sá, èmi ò sá kúrò ńbẹ̀, but he was so rude, mentioning my parents. Tell him to apologize for mentioning my parents.
I cannot apologize because you also insulted me.
Baba Bishop, ẹ ṣì ẹ hold on náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ̀rọ̀.
I insulted you back because before
Biscuit, ẹ hold on, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ah ah, let me talk now.
no, you have you have, you have to, you have to address
Let me talk. If not let me talk, bóyá kẹ́ máa lọ.
address address the fact that
Let me talk. I say hold on now.
Ẹ fẹ́ sá fún béèrè mi, àbí?
Ah,
No, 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 no. I wouldn't.
You want to run for my question, àbí?
I say hold on.
That is why tó fi ń ṣagídí tó ń ṣagídí.
Mo ní hold on. Tí bá ti hold on, then you
I'm not running. I've been asking. I've
I will drop you next if you mute your mic now.
Ask you to calm down.
Ó yá, máa lọ.
Òun ṣagídí.
Ah, kí ni gbogbo pálapàla yẹn? I say hold on. Ṣé owó wá fẹ́ nà mí ni? Now, wọ́n ka Bible verse fún yín torí pé ẹ fẹ́ sá lọ. Ẹ wá sọ pé Jésù kan ló sọ̀rọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin lè dẹ̀ sọ fún wa pé Bible yìí o, ọ̀rọ̀ Yahweh ni, kọ́ máa gbọ́n sàlẹ̀.
Ó ti lọ.
Ẹ ní pé Bible yìí o, ọ̀rọ̀ Yahweh ni. Ẹ tó wọ́n dẹ̀ dárúkọ daddy yín, ẹ má bínú. Bọ̀ ìbéèrè náà béèrè, ṣé daddy yín náà ló kọ? Daddy mi kọ́ ló kọ, ìyẹn ò tí ì fàjà. Tó bá ṣe wípé ibi tẹ́ fẹ́ defend, wọ́n ṣé daddy yín ló kọ? Ṣé daddy yín ló kọ Bible lóòótọ́? Bàbá Biscuit, ṣé daddy yín ló kọ Bible?
Ṣé máa yẹ kí n sọ̀rọ̀ báyìí? Ṣé máa yẹ kí n sọ̀rọ̀?
Ṣé daddy yín ló kọ?
Ṣé ẹ ti ẹ ti ẹ ti ẹ ti parí ọ̀rọ̀ tẹ́fẹ́ sọ, ṣé kí mo lè sọ̀rọ̀ báyìí? Torí ẹ drop me the initially.
Ẹ fọ̀rọ̀ daddy lẹ̀.
Ẹ ìgbà tí mo ní kẹ́ mute tẹ́ ẹ̀ dáhùn.
No, no, no. I, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ dúró náà. Beanscake, Beanscake, ní sùúrù jọ nítorí ọlọ́ba bẹ́ẹ̀ tó láyé question.
No, no, màá ní láti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ gbọ́dọ̀ látàlọ́ lè fi ń sọ̀rọ̀. Ok, màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀.
No, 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 no. Jẹ́ kí bàbá
Ok.
Ah, ẹ jẹ́ kí ìyàwó sọ̀rọ̀ náà.
ètò láyé béèrè question wọn. Jẹ́ kí bàbá ètò láyé béèrè question wọn. Bàbá ètò láyé, ẹ gbéhùn sókè.
Ẹ bẹ̀ before kan tó béèrè question wọn, ẹ jẹ́ kí n náà sọ̀rọ̀. Ẹ pé àwọn náà sọ̀rọ̀ for some time.
Àní kò ní sùúrù.
Listen.
Listen, you need to respect the moderators on this platform.
Ẹ bẹ̀ ẹni
Okay? Ẹ ti argue back and forth látẹ̀kọ́, we've had it. Bàbá ètò láyé, ẹ béèrè question yín.
Yeah, béèrè question. And this is gonna be the last one. Then I'm gonna leave.
Bàbá bàbá wa Bàbá wa bíṣọ̀bù ti dákẹ́ látàárọ̀. Wọ́n dẹ̀ ní kí wọ́n ní sùúrù pé ní ó dẹ̀ ní sùúrù.
But he insulted my parents first.
Tó lè
That was really
But I said sorry
What is
No, insulted
rude.
and I
you back, àbí?
insult there?
Ẹ
ṣé ó ní
He asked
bàbá ètò láyé, ẹ̀yin náà, go straight to your question kí ó má tún rí excuse
nǹkan tẹ́ fẹ́ gbà ní?
Ẹ ẹ jọ̀ọ́, ẹ gbé mi sí biskin.
padà síbẹ̀.
After this question, I'm gonna leave. I have to sleep. This is 11 p.m. here.
Ó má lọ
You can
I'm sorry.
òjẹ́ mi ó béèrè
leave.
After this question, after this question.
béèrè ó gbọ́dọ̀ lọ. Ẹ má jẹ́ ó lọ o.
Ah, no, I mean, Lord, okay, okay.
You can leave o. Ẹ̀yin la fẹ́ gbà kúrò nínú ìdè ọpọlọ tó ń fi de yín pẹ̀lú Bible.
Ẹ má bínú, ẹ má ẹ béèrè question yẹn, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sùn.
Tó tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ free, ẹ̀yin lẹ mọ̀.
Àwọn mi ń dúró dè mí.
Yeah, àwa àṣọ yín mọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ní ẹ ní ọ̀rọ̀ yìí, iyè àìnípẹ̀kun ni Jésù ń sọ mẹ́. Ìyè ayérayé, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe. Ẹ ṣàlàyé yẹn fún 11 minutes. Good. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé iyè ayérayé yẹn, ṣé tí Jésù bá padà dé ló máa ṣẹlẹ̀ ni àbí inú ayé ń bí ló ti máa ṣẹlẹ̀?
Tí Jésù bá padà dé.
Ok. Tí Jésù bá padà dé ni ìyè ayérayé máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Which is bá a ṣe wà nínú ayé báyìí, ìyè àìnípẹ̀kun yẹn ò tí ì bẹ̀rẹ̀, ó dìgbà tí Jésù bá ṣèdájọ́.
Bẹ́ẹ̀ ni.
Alright. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí tí Jésù kọjú sí àwọn ènìyàn yìí, ṣé inú ayé ló ti ṣẹlẹ̀ ní àbí inú rẹ̀?
Ẹ má jẹ́ ẹ má fún mi láì láti fi explain.
Just ah ṣé inú ayé kí lè ṣe nídìí ẹjọ́ ni?
No, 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 mi ní pẹ́, kò lè tó one minute. Ṣé ní àwọn àwọn question tẹ́ ń béèrè, ẹ bẹ́ ṣe ń bí léèrè, mo dáhùn bẹ́ẹ̀ eléyìí. Ẹ dà pé kò yé yín, nǹkan mò ń sọ tí ì yé yín.
Ẹjọ́ ẹjọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí ẹ kàn fún mi one minute. Ẹ bẹ́ẹ̀ ń béèrè question.
Just ẹ kàn lè fún mi timer, kẹ́ time mi one minute.
No, wọ́n fún ẹ time rẹpẹtẹ lẹ́ẹ̀kan.
Mo ti mọ̀ ẹ bẹ mo ṣe explain to wọn kò tí ì yé wọn náà.
No, it's your time to be quiet and just answer questions.
I mean, I can't just be answer like, I mean, by one sentence, one word.
Ẹ
I can't do that.
Ẹ jọ Ẹ jọ, mò ń bọ̀.
I can't do that. I can't do that.
Mò ń bọ̀. Ìbéèrè máa gbọ́ o.
Because I mean, If you ask me a question, you allow me to answer you.
Beans beans cake. Ó yá, calm down, you will answer me now. Ó claim tẹ́lẹ̀ pé ibi ìyà àìnípẹ̀kun náà sọ. Mo wá béèrè ń sìn pé ìṣẹ̀lẹ̀ yìí, ṣé lẹ́yìn tí Jésù bá dé ni ìyà àìnípẹ̀kun máa bẹ̀rẹ̀? Olódìgbà tí Jésù bá dé.
Bẹ́ẹ̀ni.
Good. Mo wá níṣẹ̀lẹ̀ yìí, ṣé ẹ̀yìn tí Jésù ti dé ló ṣẹ̀ sọ̀rọ̀ yìí ni àbínú ayé ni Jésù ti sọ̀rọ̀ yìí kó tó lọ?
Inú ayé ló ti sọ.
Ìbéèrè mi nìyẹn. Ó yá, tún wá tó fẹ́ fi defend ẹ̀. Ẹ fún un ní 1 hour 30 minutes.
Mi lo 1 hour. Nǹkan tí mo ń tọ́ láti sọ fún yín ni, which is gonna be like within 30 seconds. Mo ń tọ́ láti sọ fún yín ni pé nígbà mo tẹ̀sí sọ tẹ́lẹ̀ náà bẹ́ẹ̀, pay attention dáadáa, ni pé anybody tó bá kú báyìí, ó ṣe rere, ó ṣe búburú o, your body dies. Ara máa kú, flesh will die. Ṣùgbọ́n ẹ̀mí ẹ kò lè tí kú. Your soul will not die. Nígbà tí Jésù bá wá padà dé báyìí ní ìsìn báyìí ní ìsìn, soul everybody ó wà láyé náà. Àwọn tó wá ní 2,000 years ago, 5,000 years, their souls are still alive. Now tí Jésù bá wá padà dé lẹ́ẹ̀kejì, ẹ̀wọ̀n tí sàn kọ́ mọ̀ tó sọ nísìnyí, àwọn tó follow tí Jésù fẹ́ jẹ́ kí wọ́n wà ní heaven, their souls gonna live forever. Àwọn tó wà gbọ́rọ̀ sí Jésù lẹ́nu, àwọn yẹn máa lọ sí everlasting destruction. Nǹkan tó Bible sọ nìyí in the book of John chapter 3 verse 17 and 18, that whoever believeth in him will not perish, but whoever does not believe in him will perish forever, everlasting death.
Are you done?
So quite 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 ẹ mo ti fẹ́ parí.
Are you done? Hello, are you done?
So mi ti parí. Nǹkan tó máa ń sọ ni pé àwọn tó nígbà tí Jésù sọ̀rọ̀ yìí o, àwọn yẹn ti kú lóòótọ́, ẹ understand, wọ́n ti kú ikú tara, but ẹ̀mí wọ́n ṣì ń live. But nígbà tí Jésù bá wá dé for judgement, ó máa wá raise wọn from dead, ó máa wá lọ sọ́run. That's my kí lorúkọ ẹ̀ bí tẹ́ bá tún wá ní ìbéèrè lórí yẹn, máa dá yín lóhùn. And ẹ jọ̀ọ́, mo ní láti 5 minutes, mo ní láti sùn torí mo lọ bí iṣẹ́ lọ́la. Ẹ jọ̀ọ́, má bínú.
Ah, jọ, má bínú.
Yeah.
Àwọn yìí wọ́n dá sí Jésù ni Jésù fi sọ̀rọ̀ yìí fún wọn, bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Good. Ǹjẹ́ tí ó bá jẹ́ pé tí ẹ̀ ń sọ ńbẹ̀ yẹn ni pé kì í ṣe ẹ̀mí eléyìí, ẹ̀mí ti soul ni, ó dà. Ǹjẹ́ àwọn tí wọn ò ṣe dáadáa sí Jésù tán gbà tí Jésù, ṣé soul tí wọ́n máa ti kú kí Jésù tó dé?
No.
No, wait, má to don't stress me, please.
Ok, mi ò mọ̀ pé ẹ ti parí, ẹ má bínú. Ẹ má sọ̀rọ̀ lọ.
Ṣé ẹ̀mí tọ̀dọ̀ tiwọn, àwọn tí wò gbà ti Jésù yẹn, ẹ̀mí tí wọ́n á ti kú kó tó di pé Jésù dé?
No.
Àwọn ò máa wá dúpẹ́ fún Jésù pé, ah, ọ̀rọ̀ tí Jésù ṣe tó sọ ló ṣẹ yìí o, àwọn ò kú nínú soul títí Jésù fi dé, lọ̀rọ̀ Jésù ṣẹ̀ wá ṣẹ.
Rárá.
Ṣùgbọ́n àwọn tí ò gba ti Jésù, àwọn kú nínú soul. So ṣé soul máa kú? Ìyẹn àwọn tí ò gba ti Jésù, ṣáwọn máa tọ́ ikú wò tán bá ti Wait, ah, wait.
Rárá. Rárá.
Ṣé
Ok, ẹ má bínú.
Ẹni ọ̀rọ̀ yìí soul ló ń sọ now. Ṣé àwọn tí ò gba ti Jésù, ṣé soul wọn á tún kú ni Jésù fi appreciate àwọn eléyìí pé soul tí wọn ò ní kú ló ń drive àti ní, àbí gbogbo soul máa wà láàyè títí tí Jésù àfidé?
Bẹ́ẹ̀ni, gbogbo soul máa wà láàyè tí Jésù máa fi dé.
Alright, tó bá jẹ́ pé gbogbo soul máa wà láàyè títí tí Jésù máa fi dé, promise tí Jésù ń fún àwọn ẹni tiẹ̀ yìí, kí ni relevant ẹ̀?
Kí ni ó ń sọ? Torí ẹ̀ mo sọ pé in couple of verses, ó ń sọ fún gbogbo everybody wípé none of you, kò sí kankan nínú yín, anybody ò lè tí ì kú until tó bá di tó bá sọ pé bishop kò sí fẹ́ ó ní pé lẹ́yìn ikú ìdájọ́ ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣé gbogbo Wait, ṣé gbogbo ayé ni Jésù kọjú?
Ìyẹn mi pé wọ́n máa dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, but anybody ò tí ì dájọ́, anybody ò sí lọ́rùn àpáàdì for now, anybody ò sí ní ọ̀run rere for now.
Hello. Ṣé gbogbo wait, Ṣé gbogbo ayé ni Jésù kọjú sí ńgbà tó ń sọ̀rọ̀ yìí?
Ó náà mò ń sọ fún yín wípé ìgbà tó ń bá àwọn èèyàn yìí sọ̀rọ̀, àwọn tó wà níbí sọ̀rọ̀, kò dẹ̀ kí n ṣe bí nìkan ló ti sọ ọ̀rọ̀ yẹn pé àwọn èèyàn ò ní pé ẹ máa gbọ́ mi.
Ṣé gbogbo ayé ló ń bá wí ń bí?
This is not the tó yẹ mo sọ pé this is not the only verse. Ó lè máa bá àwọn selected people sọ̀rọ̀ níbí bíi.
Okay, wait, oya, wait, wait, brings cake. Ó ní, "Truly I tell you, some, I'm very sure you understand some." Tán bá ní some. Ó ní, Truly I tell you, some who are standing here will not taste death. Some, kò ní gbogbo wọn o. Some who are standing here will not taste death before they see the Son of Man coming to his kingdom. Some of you. Now, tó bá wá jẹ́ pé soul ló ń sọ, prove it for me that tí soul bá kú, kí Jésù tó dájọ́, àwọn soul kan á tún kú, wọ́n á tún kú. Before you kó o tó lè sọ fún mi pé soul ló ń sọ, kì í ṣe inú ayé ń bí.
Torí ẹ̀ mo fi ní pé tẹ bá lọ sí the book of John tí mo
Kọ́kọ́ tú some yẹn ná, some of you. Some of you.
Some of Ó mì pé àwọn kan nú wọn tí wọ́n wà níbẹ̀ yẹn, wọn ò ní taste death before they see.
Àwọn tó kù, àwọn kan nínú wọn ò ní taste death, àwọn kan máa taste. Yes or no?
Yes.
Good. Tó bá wá jẹ́ pé kì í ṣe inú ayé ń bí ni Jésù ń sọ, ẹ prove ẹ̀ fún mi nínú Bíbélì tó sọ pé tí èèyàn bá wà nípò soul, ó tún máa máa kú, á máa kú kó tó di pé Jésù wá sọ pé iye àìnípẹ̀kun dé.
Torí ẹ̀ mo sọ pé tẹ́ bá ka the book of John tí mo quote fún yín yẹn lẹ́ẹ̀kan, chapter 11, ó ti explain kan for everything tẹ́ fẹ́ gbọ́, everything tó wà ní verse yìí, ó ti explain.
John kíni?
John 11, ẹ jẹ́ kí n ṣí Bible mi again. I'm coming on. John 11.
Torí pé ẹ ṣáà fẹ́ defend Yahweh báyìí, ẹ ṣáà ń parọ́, bàbá Biscuit.
No, Èmi ò defend, èmi kàn fẹ́ explain fún yín, màá dẹ̀ máa lọ ni.
Big Joes. Big Joes.
Sá.
Ẹ jẹ́ nǹkan bọ́ọ̀sì bọ́ọ̀bù máa yẹn.
Ẹ jẹ́ mo bọ̀ John, mo bẹ̀rẹ̀ verse
Now, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù sir, please.
11:25, abeg.
Now, ẹ ní sùúrù.
Mo ti gbọ́, mo ti gbọ́ John 11 twenty
Now,
Mo sọ pé that was the last question because I have to go
five mo ti gbọ́.
ẹ ní sùúrù kí ẹ tó lọ.
Ẹ máa lọ gan.
After this one, I will go.
Now, bí Jòsè yẹn máa gbọ́ o, Jésù sọ yìí pé nínú àwọn disciple yẹn, àwọn tí wọn kì í ṣe sọ́ọ̀mù yẹn, àwọn yẹn máa kú kú ẹ, àwọn yẹn máa parun. Because ó ní some of you will not taste death. Meaning pé some yẹn nìkan ni spirit wọn ó lọ sí heaven. Nínú àwọn disciple ẹ̀ yẹn, àwọn yòókù máa wá parun. Is that what you are saying, sir?
I mean,
Because tí ẹ bá wò ó, ó yẹ kí Jésù sọ wípé tó bá pé spiritual death ló ń sọ, gbogbo yín o, ẹ ní tọ́kú wò. Meaning pé àbí ṣé nínú àwọn disciple ẹ̀ yẹn, àwọn kan wà tí wọ́n máa ṣègbénú wọn, sir?
Torí ẹ̀ mo sọ pé 11 verse 25 yẹn answer question yẹn easily. I understand.
No, sir.
But I mean, wọ́n answer question yẹn.
Ẹ gbọ́ nǹkan tí mo mú jáde. Now, àwọn righteous people mẹ́ta or the righteous disciple, ó wá tún sọ fẹ́ pé òkè o, ìkan nínú yín kì yóò tọ́kú wò, mí ni pé àwọn yòókù máa tọ́ ikú wò.
Torí ẹ̀ mo sọ pé tó bá àwọn mẹ́ta ló ń bá sọ̀rọ̀ lóòótọ́ níbẹ̀ yẹn, kò lè lo some. Some bọ́ọ̀lù ṣe máa lo, why do not one of you, one or two of you? Torí ẹ̀ pé kò kí ń ṣe kò kí ń ṣe àwọn mẹ́ta ló ń bá sọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Oh, okay. Okay, now, now, now. Wípé nǹkan tí ẹ̀yin sọ ni pé gbogbo wọn ni ó ń bá sọ̀rọ̀, àbí?
He was not talking to just three people. That's what I'm trying to tell you. Ẹ lè lo last verse tó wà ní last verse tó wà ní passage láti mọ àwọn tó ẹ máa kọ́kọ́ wo pretext before kẹ́ tó wo posttext. Ẹ understand kí wọ́n try láti sọ fún yín. Now,
Hello, can you read?
Okay, Verse wo ni ẹ ti fẹ́ mu?
I mean,
Ẹ wò, ẹ jẹ́ kí Biscuit máa lọ. Irọ́ wọn pọ̀.
Verse wo lẹ ti fẹ́ mu?
Irọ́ yín
The simple the
Ẹ
pọ̀ torí pé
simple answer.
jẹ́ kí ẹni yìí mo fẹ́ ẹ jẹ́ kí gbogbo ayé rí pé ó ń parọ́.
ojú ojú kòkòrò, ẹ fẹ́ ẹ fẹ́ ṣèkọ́ṣe. Ẹ ń gbé white white man white man on the cross, ó kú fún yín dey play.
Kò sí rọ́ kò sí rọ́ bíbí. Irọ́ wo mo pa ń bíbí nísìnyí? Mo sọ fún yín pé the death.
Irọ́ lẹ̀ ń pa.
Okay, ẹ túmọ̀ Bible fún mi gbà yẹn. Jesus, I mean, 11:25, John 11:25. Jesus said to her, "I'm the resurrection and the life.
Àti ẹ̀ta tẹ̀yìn tó ẹ gbérọ́ yín máa lọ, ẹ drop wọn jàre kó máa kó rọ́ wọlé.
The one the one who believes in me will live even though they die." Báwo lèèyàn ṣe máa live even though they die?
Tó bá ṣe tó bá ṣe ojú kòkòrò tẹ ẹ ní, ẹ fẹ́ ojú kòkòrò wọn ò fẹ́ kú mọ́.
Just ẹ má sọ dìjà, ẹ jẹ́ kí n explain.
Eléyìí ṣe pé ọ̀rọ̀ ìjà kẹ́ ẹ lọ ẹ ọ̀pẹ́
eleven twenty five.
Ẹni yìí
Mi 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 bú yín.
ìgbà tẹ́ kọ́kọ́ dé lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ lè lo ọpọlọ yín.
Ṣé mo bú yín? Ṣé ẹni pé mi bú anybody látàárọ̀? Torí mo mọ̀ pé ẹ̀yin ṣe rí ọmọ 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 Fálèmí ọmọ Fálèmí, mo dey respect ìbílẹ̀ wa, I understand.
Èmi náà ò bu yín, mò ń kàn sọ fún yín pé kẹ́ má parọ́ ni. Ṣé tẹ bá wá parọ́ kí n má sọ pé ẹ parọ́ ni? Ìyẹn ò kan ìyẹn ò kan èmi.
Ẹ̀hẹ́n pé mi pé mi respect yín.
Ẹ àbèrè ẹjọ́, àbèrè biography yín bí.
Bẹ̀rẹ̀ kí mò ń ṣọlá sọ fún yín ni pé Jesus said to her, "I am the resurrection and the life.
Mi wà interested pẹ̀lú biography yín.
The one who believes in me, even though they die, they will live."
Hello, ẹ bàbá mi, bàbá mi. Hello, hello, hello.
Báwo lèèyàn ṣe lè
I want you to
Bàbá Ìtòláyé, táǹtà wo list lórí ẹ̀ ti pọ̀ jù lórí verse kan kí èyí la fẹ́ sùn sí. Àwọn onírọ́ òfò, onírọ́ òṣì.
Ojú kòkòrò tẹ̀ ń wá kiri, ẹ̀ ń wá internal life.
Ẹ jọ̀ọ́.
Ṣé Yahweh yẹn, ṣá Yahweh yín yẹn, ó ní òun fúnra ẹ̀ ní internal life? Jésù fúnra ẹ̀ ṣó ní internal life? Mumu people believing èèyàn kan òyìnbó ó kú fún un lórí igi àgbélébùú. Ó ṣe pọ̀ ọpọlọ lílọ́ nìyẹn. Ó kúkú ti sọ ọ́ lẹ́nu ó lẹ́sìn ó là ní ìdí common sense, a lè lo common sense. Mo ti wà nílùú òyìnbó.
Màmá mi Big Joes, àwọn Zeus, àwọn Odin, àwọn Amon-Ra wọ́n ṣe jù yẹn lọ. Wọ́n reign for thousands of years. Eléyìí kò tí ì pé 2,000 years, ó ti ń kú lọ pàápàá already. Ojú àwọn èèyàn ti ń là, ó ti ń kú lọ. Jesus ò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀, Allah ò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀. Just a matter of time.
Imagine ẹ rí statement máa kọ́kọ́ sọ pé ẹ̀sìn èèyàn nílò common sense, ó dẹ̀ ló wà nílùú òyìnbó. Torí o tún wá lò ò gbọ́ èdè ẹ torí pé o ti wà níbì kan. Very jargon stock. Mo kàn keep ọ̀rọ̀ yẹn látẹ̀kan ni. Imagine you are èdè ẹ tó jẹ́ pé ó wà fundamental sí ẹ, o ò understand ẹ. Báwo ló ṣe wá fẹ́ understand ilé ayé pàtó jẹ́ pé common tó jẹ́ pé o ò nílò láti lọ kọ́ nǹkan kan kó tó mọ̀ èdè ẹ tán bímọ ẹ tó wà fundamental sí ẹ kò yí ẹ? Báwo ni ilé ayé ṣe fẹ́ yí ẹ? Báwo nìyàn kan ò ní sọ fún ẹ wípé àwọn bàbá ẹ wọ́n ti dẹ́ṣẹ̀ kó dẹ̀ gbàgbọ́, torí pé common sense gan ò common fún ẹ? Every time tí ọ̀bọ̀n yẹn bá ti wá, tó bá ti parọ́, ó fẹ́ sá lọ nìyẹn. Tó bá ti wá next time gan, mi ní máa gbé gòkè.
Ṣé mo one thing tí mo tún fẹ́ láì ẹ́ wọ́n máa ń sọ basic conversation, wọ́n wá sọ di hot debate by moving you from one passage to another to another.
Ìyá ìyá wa Big Jules.
Passage tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, wọn ò ní lè ṣàlàyé ẹ̀.
Torí pé ó fẹ́ parọ́. Passage yẹn ó máa come from ẹ̀mí.
So wọ́n á wọ́n á fẹ́ divert attention yín síbòmíì so that wọ́n á lè mú another thing tó fi pa wọ́n ní strengthening láti fi argue. Tẹ́ bá tún bẹ̀rẹ̀, tẹ́ bá tún expose wọn níyẹn náà, wọ́n á tún wá gbé míì wá láti fi stall process yẹn. Ẹ wo. Bàbá mi Bishop, ẹ gbóhùn sókè òjàre.
Ẹ ṣe gan, ìyá mi.
Bàbá ètò láyé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mo mọ̀ pé fẹ́ béèrè lọ́wọ́ máa yẹn, ẹ jẹ́ kó máa lọ kò wọ́ọ̀tì. Àwọn àwọn èèyàn tó ń gbọ́ wa, wọ́n ti pick nǹkan tó fẹ́ pick.
Ìyá wa Big Jules. Ṣe mọ̀ pé lẹ́ẹ̀kan yẹn, bọ̀bọ́ yẹn fẹ́ sá lọ ni ìgbà tó ń béèrè pé ta ló kọ First Thessalonians chapter 4 verse 16 to 17. Question lèmi béèrè, mo ní pé ṣé daddy ẹ̀ ló kọ́ ni? Ó ní mo bú bàbá òun. Question lèmi béèrè o.
Bàbá mi, ṣe rí ìbéèrè àgọ̀ tí ẹ ní fún Christian kan ka Bíbélì kan fún ẹ, ó wá máa sọ wípé ẹ Mósè ló kọ, ẹ Dáfídì ló kọ. Ṣebí ìwé yín yẹn, ẹ sọ wípé ìmísí Yahweh ni wọ́n fi kọ́, kò dọ̀ sí ẹ̀rọ ńbẹ̀. Wá ìtẹ́ pé tá a bá wá ka some particular verse fún yín, ẹ wá máa wá ta ló kọ. Dáàmì ẹ fẹ́ blame ẹ nìyẹn, ẹ fẹ́ shift blame yẹn kò lórí imaginary father yín tó pa ọmọ ẹ̀ jẹ. Ẹ fẹ́ shift blame yẹn sórí ẹni tó sọ̀rọ̀ ńbẹ̀.
Title verse yẹn, Big Joes, title passage yẹn is The Coming of the Lord.
Yes now, the coming of the Lord ni wọ́n sọ pé ẹ that mean tá a bá lè gba for God so, tó o bá lè gba bẹ̀yẹn gbọ́, for God so loved the world náà, a lè gbà gbọ́, torí John ló sọ, kì í ṣe Yahweh ló sọ. Òun ṣe Yahweh fúnra ẹ̀ ló sọ pé òun ṣe. Yes now, tá a bá lè gba one verse, a ní gba gbogbo ẹ̀. Èwo ni kò gbà kan kó pè kejì sílẹ̀? Ṣèbí Yahweh yín sọ pé ó ní ẹni tó bá gba gbogbo òfin tó rú ẹyọ kan, ó ló ti rú gbogbo òfin. Definitely, tẹ bá gba verse tẹ́ ẹ̀ gba ẹyọ kan, ẹ ti rú gbogbo verse yẹn nìyẹn náà. Ẹ dẹ́ máa fẹ́ ẹ fẹ́ máa parọ́ fún wa.
Màmá mi, ẹni tó bá lọ́pọlọ lórí kò yẹ kó tiẹ̀ gba Genesis 1 nìyẹn.
Ah,
Genesis chapter 1 2 3 4.
èèyàn tí èèyàn tí ò mọ̀ túmọ̀ soul àti spirit, ṣé kò ní gba Genesis ni?
Téèyàn bá dẹ̀ gba Genesis yẹn, there is no reason láti gba Bible yẹn completely. Tí even the very beginning of it tó bá jẹ́ irọ́ náà pa síbẹ̀, kí lèèyàn fẹ́ trust èyí tó kù fún?
Àbí o?
Bẹ́ẹ̀ ni o. Ó dẹ̀ wà ń bẹ́ẹ̀, ó wà ní Báíbù gàdàgbà gàdàgbà wípé inú atẹ́gùn náà máa ti bá Jésù jọba títí láéláé. Wọ́n dẹ̀ tún argue.
Ẹ rí pé gbà tó rí pé expose níbẹ̀ yẹn, ó fẹ́ sọ di kinní. Ó dàbí má kan tí mo ní kó ka tẹ̀sí lọ lánàá.
Ó fẹ́ escape ni.
Mo ti ka kinní yẹn tán, wá ní mi, ó ní mi pé orúkọ àdìtì yẹn dáadáa. Ṣé orúkọ àdìtì la fẹ́ jẹ ni àbí nǹkan tá a kà ní kẹsàn-án?
Ṣé rí àwọn èèyàn wa yìí gan-an? Ah, mo máa ń fìpọ́n máa ń tan ara wọn jẹ. Wọ́n mọ òótọ́ gbogbo wọn. Wọ́n ń tan ara wọn jẹ ni.
Mr. Yomi.
Sá.
Ọ̀gá mi sà, ẹ mọ̀ pé ọ̀gá mi ni máa ń pè yín anywhere tí n bá ti rí yín sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ jọ̀ọ́, ọ̀gá mi nìyẹn sà, ẹ jọ̀ọ́, ẹ má lò sà fún mi o. Ọ̀rọ̀ Mósè yìí ni mo tiẹ̀ fẹ́ ká tiẹ̀ máa debunk, torí wọ́n máa sọ pé wọ́n máa ní òfin Mósè, òfin Mósè.
Èwo ń bẹ̀?
Ìgbà tí mo tú Báíbù yìí kà, mo ẹ̀ṣẹ̀ dé Deuteronomy ni mo àwọn pé, ah, kò sí nǹkan kan tó ń jófin Mósè, irọ́ náà ń pa, torí Mósè ní gbogbo òfin tó sọ, ó ní pé nǹkan tí Yahweh sọ fún òun. Ìgbà tí mo ka Deuteronomy chapter 1 verse 1 to 3, tí mo dé verse 3, gbogbo ẹjọ́ tí Mósè rò tán ní gbogbo Deuteronomy, ó ní nǹkan tí Yahweh sọ ni. Báwo ló ṣe wá jófin Mósè? Torí Yahweh ló instruct ẹ̀ kó sọ.
Ẹ torí Mósè ló lọ gbà wá ni.
Wọ́n fẹ́ parọ́ mọ́ Mósè ni. So that ibi tí ò bá ti dáa, wọ́n ní Yahweh kan ló sọ, Mósè ló fi.
Kò sí nǹkan kan tó ń jẹ́ law of Moses, torí Yahweh ló instruct ẹ̀ pé kó sọ.
Kò sí gbogbo ẹni ṣe ẹ bá wo Báìbù yẹn dáadáa, ẹ rí pé ẹni tí Mósè ṣe tí Yahweh ò pa á láṣẹ, Yahweh punish ẹ̀ fún.
Ó punish ẹ̀, bẹ́ẹ̀ ni.
Bí ìgbà tí ó fi ọ̀pá tó fi lu odò tí ó Yahweh punish ẹ̀ fún. So tó bá ṣe nǹkan tí Yahweh ò pa á láṣẹ, Yahweh máa fi jìyà. Lórí burúkú ni Yahweh yẹn, ọmọ òfò.
Bishop, wọ́n ń pè lófin Mósè ní so that tó bá rú kankan nú ẹ̀, wá ní kò má tà, òfin Mósè ní Jésù tí wàá pa gbogbo ẹ̀ rẹ́, pé òfin méjì péré ní Jésù wá gbélé.
Ṣé tí ẹ rí ibi tèmi tiẹ̀ wá ń lọ gangan ni wípé Jésù kò ká ní Jésù tiẹ̀ wá lóòótọ́, ó kàn wá fẹ̀mí ẹ̀ ṣòfò ni, because first and foremost, wọ́n ní kò wá pa òfin rẹ́, pé ó wá fulfill òfin. Òfin tó wá fulfill, mostly òfin Mósè, Ten Commandments. Òfin Mósè, I think it's about 630 something, mi ò rántí, but it's above 600.
631.
631, ẹ̀hẹ́n. Now, òfin yẹn gangan kò ń ṣòfin Mósè, irọ́ ni gbogbo ẹ̀.
Bàbá mi ò, ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ sí wípé ó wá mú òfin ṣẹ. Ṣebí òfin yẹn wọ́n ti ń tẹ̀lé tẹ́lẹ̀? That statement ṣó wà valid ni?
Kò wà valid o, ìyá mi.
Torí ṣé mọ̀, gbogbo àwọn òfin Mósè yẹn, gbogbo ẹ̀ náà ti ń tẹ̀lé, àbí?
No, ó likely kó jẹ́ pé bóyá àwọn Pharisee wọ́n ti ń dáríji àwọn kankan ń bẹ̀ tínú ẹ̀ ò dẹ̀ dùn sí ló wá correct wípé ó tí o, ẹ gbọ́dọ̀ stick sófin bàbá o, but àwọn Christians wọn ò ní fẹ́ gbọ́ yẹn.
Bí ìbá kì í ṣe
Èwo làwọn Farisí ò follow?
Bí ìbá tẹ̀ kì í ṣe irọ́, tẹ́ bá wo Deuteronomy yẹn mà, tẹ́ bá ẹ mọ̀, tẹ́ bá tẹ̀ ti ka chapter 1, tẹ́ bá ti dé verse 3, ẹ máa mọ̀ pé gbogbo nǹkan tí Mósè sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ Yahweh ni. Ìgbà wo ni Yahweh ráyè jókòó ti Mósè débi pé Mósè á jókòó á ro ẹjọ́ 34 chapters? Ó ro ẹjọ́ 34.
631 òfin yẹn, òfin yẹn Leon ni, kì í ṣe ti Yahweh. Ti Yahweh ní ti mi 10 mẹ́wàá tó gbé fún Mósè.
Àbí? Mẹ́wàá.
And Jésù wá reduce ẹ̀ sí méjì. Ẹnu wọn ni wọ́n ń ba ayé jẹ́, inú wọn dùn.
Ah, wèrè Wèrè làwọn tó wèrè lẹ́ni tó ń ṣe Christianity o.
No, ìyá mi, wọ́n reduce òfin yẹn sí méjì o. Ṣe rí ní Old Testament, gbogbo àwọn òfin yẹn ló wà ní New Testament o pátápátá. Ó kàn wá níbi tó ń scatter ẹ̀, scatter ẹ̀, scatter ẹ̀ sí ni. Ṣùgbọ́n gbogbo àwọn òfin yẹn pátá ló wà ní New Testament.
Ẹ ṣe bí wọ́n ní Jésù sọ pé kán love God, kán dẹ̀ love neighbor, pé ó ti ó ti reduce ẹ̀ sí méjì.
Ah, Mọ́ ẹ̀kan gbé yín gógó nípa yẹn.
Ara nǹkan tó fi balẹ̀ ayé jẹ́ náà nìyẹn. Kò sófin mọ́ o jàre, love your friend, love your Lord, love your neighbor. So ẹni tí ò bá kí ń ṣe neighbor ẹ̀, pa ẹ̀sìn wa ní á pa. Ah, onward Christian soldiers marching off to war. Ṣe rántí orin yẹn? Èjì àdá àwọn Christians nìyẹn, káwọn Muslims tó take over. Orin tó ń máa ń kọ tó bá ń lọ jihad.
Àwọn irọ́ táwọn Christian tún máa ń pa tí bàbá wa kan ṣẹ̀ pa lénìí, wọ́n ní àwọn ọmọ Israel wọ́n lọ ṣẹrú ní Egypt. Ṣé àwọn Egypt ló lọ kó wọn nílé wọn ni? Ìbáwọn ló fẹ́ fi ara wọn rìn lọ ńgbà tébi fẹ́ fọ́ wọn lójú Ẹ rí i pé gbogbo àwọn tó bá ti ń jẹ́ ọmọ Yahweh yìí, wọ́n máa ń pọ̀. Gbogbo àwọn pásítọ̀ gan, ẹ rí i pé gbogbo àwọn
Ṣèbí Yahweh náà ló febi pa wọ́n. Ṣèbí Yahweh náà ló febi pa wọ́n.
Ẹ rí i pé gbogbo àwọn pásítọ̀ tó di pásítọ̀ lẹ́ni, gbogbo wọn ní ìbẹ̀rẹ̀ ayé wọn, ebi máa ń fọ́ wọn lójú ni.
Báwo bí Joes, irọ́ tiẹ̀ ní story yẹn ò jàre. Ní tẹ́ bá wo Egyptian history, wọ́n máa ń ní àwọn guest workers from àwọn agbègbè tó kù. Gẹ́gẹ́ bí àwọn Middle East ṣe ní sí táwọn èèyàn ń lọ Dubai, tán lọ Saudi lọ ṣiṣẹ́. So bí Egypt náà ṣe ní àwọn guest workers nìyẹn ń gbà yẹn. So story àwọn guest workers yẹn ló mú tó wá fi sọ di pé àwọn Egypt lọ ṣerú ńbẹ̀. Irọ́ ni. Tí Egypt tó bá lọ ṣerú ńbẹ̀, á ṣàrí wọ́n ní how many years gan lọ́nà fi gbé Egypt. Wọ́n á ṣàrí archaeological evidence, wọ́n rí kankan bẹ̀.
Ṣẹ́rí, ó ní Israeli Institute of Biblical Archaeology, wọ́n ń pè ní Armstrong Institute of Biblical Archaeology. Àwọn Israelites ló ní o. It's an Israeli journal publication tó ń ṣe ní April, March to April 2023. Big Joe, mo lè send ẹ̀ sí yín gan kẹ́ ẹ rí. Wọ́n kọ síbẹ̀ pé kò sí any archaeological evidence pé anybody ó kú sí desert tí wọ́n ní àwọn Israelites wander for 40 years. Ẹ rántí pé Mose kọ́kọ́ pa èèyàn 3,000 nígbà tó gba Ten Commandments. Kò sí any archaeological evidence pé wọ́n bury èèyàn sí desert yẹn rí. Kò dẹ̀ tún sí any archaeological evidence pé àwọn Israelites ṣẹrú ní Egypt. Fúnra wọn náà, Armstrong Institute of Biblical Archaeology publication wọn ní 2023, ó sì wà ní website wọn, mo lè send ẹ̀ sí yín kẹ́ rí. Àwọn fúnra wọn náà ń gbé jáde. So gbogbo story yẹn, fiction lásán ni, fiction lásán ni, as published by an institution. Fiction lásán ni, kò sí any archaeological evidence. Àwọn kan wá dé, wọn máa sọ pé Yahweh is kinní kan, yẹ kí Yahweh pa sọ́ndànù.
Ẹ̀yin Christians tẹ̀ ń gbọ́ wa, ẹ tí ẹ gbé sọ̀pọ̀lọ̀ wò ná. Ṣé tó bá jẹ́ pé paradise kan wà níbì kan tẹ̀ ń lọ lóòótọ́, ṣé àwọn tó wá kó yín lẹ́rú tó lè gbé ilé ayé pẹ̀lú yín, tó kórìíra yín, ṣé wàá wá fibẹ̀ hàn yín, wọ́n wá fọ̀nà hàn yín wípé ó yá, kẹ́ bá kú kẹ́ni ìṣùpájọ lọ gbádùn paradise? I mean, think about it. Eh? Ó ga o. Wọ́n gbé yín gógó, wọ́n brainwash àwọn pastors yín, àwọn náà wá ń gbé rọ́ọ̀dù kalẹ̀ fún yín. Believe wọn.
Ìyàwó Iron Man, tí máa sọ fún yín pé the word faith kò exist ní English language until the late 13th century ńkọ́, ṣe máa believe?
Long after tán supposedly Jesus ti wá.
Kò sí nǹkan tó ń jẹ́ faith ní English word tẹ́tẹ́lẹ̀, because mo ń wo àwọn old English Hexateuch, àwọn tó ń kọ ní 1175 nǹkan kan báyẹn, about 2 weeks ago. Mo wá rí àwọn ibìkan, ah, pé àwọn bíbá yìí, faith náà kọ nínú normal Bible tá à ń kọ lẹ́ni, pé kí ló wá ṣẹlẹ̀? Galifan ni mo rí, Galifan ò dẹ̀ mean ní faith.
Mi ò mọ̀ bóyá wà
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe research mi ní mo wá rí pé kò tẹ̀ sí the word faith ní English language tẹ́tẹ́lẹ̀, kò sí.
Mi ò mọ̀ bóyá wà ní comment section nígbà tí mo lọ wo Google meaning soul àti spirit, tó sọ pé soul, àwọn tó gbé ẹ̀sìn, tó kọ ẹ̀sìn fún wọn ni o. And ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, whether you like it or not, Christianity is a Greco-Roman religion. It's Greco-Roman 2.0. They had their own traditional àtàwọn Zeus nǹkan kan táwọn náà ti gbé tí nígbà tó ti rí pé run gbogbo ẹ̀, then wọ́n wá adopt this religion, majority of the masses tó wà ní colonies wọn, torí pé kó bá lè rule wọn náà ni effectively, báwọn Egyptians ṣe ń rule àwọn èèyàn wọn effectively.
I agree 100%.
Àwọn Romans wọ́n lè sọ fún àwọn èèyàn pé son of God làwọn, bí Pharaoh ṣe sọ pé son of God lòun, because àwọn tí wọ́n already operate democracy, wọ́n appoint governors, wọ́n appoint officers, so wọn ò lè go back láti wá máa sọ gbogbo kinní yẹn. Àwọn dẹ̀ ti gbé Zeus ka Zeus tì sẹ́gbẹ̀ẹ́, so wọ́n lè sọ pé Zeus sọ pé ó yá, ẹ̀yin èèyàn, Nǹkan tí Zeus wí rèé, ẹ tẹ̀lé. They can't do that anymore since tó jẹ́ pé àwọn gan ti debunk yẹn. So they had to find something else, right? Kó dàbí ayé ìsìn tó jẹ́ pé a ti ní àwọn national àwọn nations, wọ́n ti draw national boundaries, àti ní nations, àti ní flags, nǹkan kan, so ẹ lè fi yẹn unite àwọn èèyàn, right? Kí wọ́n tó draw àwọn national boundaries yẹn, tribes la fi ń unite ara wa. Even títí dé Europe, tribes la máa fi ń unite ara wọn. People from the same tribe unite and stand together. But when you become an imperialist, a colonialist, and you're getting people from different tribes, different regions, even different so-called countries now that we have, how are you going to unite them and rule them? How? They have nothing in common that you can appeal to. Nothing. So you have to look for something. Eh? That's why they used religion. America today máa ń lo sports, wọ́n máa ń lo entertainment. Ẹ rí i pé tí American football tó bá season ẹ bá dé báyìí, àwọn èèyàn ò tiẹ̀ ní kí à ń pa politics mọ́. Ẹ tó bá ti ń ṣe èmi ni àwọn award, Hollywood award, nǹkan kan yẹn, àwọn èèyàn ò tiẹ̀ kí ń kí à ń pa politics mọ́ during that period. Everybody máa glue to their TV set, wọ́n máa wọ àwọn kinní wọ̀nyẹn nìyẹn. Àwọn rulers wọn, they love that. They love that because it takes the pressure off of them. Yeah. So this àwọn Roman government, they knew pé they needed something tó máa fi unite àwọn èèyàn. So kí dẹ̀ lọ́ máa mú bí òun ṣe religion majority of their colonies, the Semitic tribes, wọ́n ní common kíní tán believe. They all believe in Elion, El Elyon, the Elyon, títí dé Arabia, títí dé Arabia. They believe in their pantheon of gods. So then they knew that, okay, they had to use this Judaism láti fi unite our people. However, that Judaism has to be rewritten to direct everybody to a focal point, one point. And that was how monotheism started. One God for all their colonies. Not ìwọ ẹ̀yin Arabia 360 gods, ẹ̀yin Judeans gods mẹ́ta, main gods mẹ́ta àti àbí méjì, father, son and 70 sons. Elion, Ashira, also known as El Shaddai, and their 70 sons. No, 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 no. They want
Àwa bí àwa tá a ní 401.
Yeah, they want everyone to unite under one. Kan tó bring idea monotheism nìyẹn. And so they had to edit the Torah itself to reflect that. Ìgbà yẹn ni Yahweh surface tó gba rulership lọ́wọ́ El Elyon bàbá ẹ̀. It's all fiction. They wrote it that way so that wọ́n lè corral everybody, kò focus sórí nǹkan kan, so that wọ́n á lè sọ pé, "Oh, we are all the same." Nǹkan tó sọ fún Muhammed nìyẹn tí Muhammed náà gbé lọ sí Arabia tó lọ ń sọ fáwọn èèyàn, "Ah, we are all people of the book." Book òṣìwò, book ìyàwó, book of deceit, book of lies. Eh? And that's what's happening till today. Wọ́n tún wá gbé wá bá yín ní Africa. Oh my God. Àwọn Romans, nígbà tí agbára wọn wé nìtàn tó empire ti fọ́nká, tí Muhammed tó tójú Muhammed náà ti là, tó ní wo, every man for himself, ó jàre, mi ò tẹ̀lé yín mọ́, èmi gan-an bó ti da lágbára ní the whole of Arabia. Then British Empire wá dìde. As a matter of fact, British Empire kọ́ ló kọ́kọ́ dìde. Àwọn Arabs wọ́n fojú àwọn area Rome yẹn hàn mẹ̀mẹ̀ pẹ̀lú jihad oríṣiríṣi tó ń wage nígbà yẹn. Lẹ́yìn yẹn ni British Empire ṣẹ̀ṣẹ̀ wá dìde. And kí dẹ̀ ní bí British Empire náà máa ṣe, wọ́n á wò pé wọ́n kúkú ti gbé blueprint sílẹ̀ fún wa, jẹ́ ká máa gbé yẹn nìṣó, torí wọ́n ti already convert, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ nú wọn náà nígbà tó ń spread Christianity yẹn. Ṣe rò pé àwọn Jews nìkan ló pa ni? Ṣe rò pé àwọn Christians nìkan ló pa ni? Wọ́n pa English people rẹpẹtẹ. Ẹ lọ ka history wọn.
Dáadáa.
Wọ́n destroy ancient religions wọn, wọ́n force gbogbo wọn into Christianity. Eh?
Àwọn British náà by then, àwọn náà ti gbàgbé ancient religion, wọ́n ti bẹ̀rẹ̀ Christianity. So by the time táwọn náà máa fi wọ Africa pẹ̀lú colonization, tó máa fi wọ Nàìjíríà, tó máa fi wọlé Yorùbá, àwọn náà kàn gbé blueprint yẹn jáde tí wọ́n ti already gbà lọ́wọ́ Rome, wọ́n gbé wá bá yín pé ó yá o, ẹ̀yin náà, one God, Jehovah, ẹ gbà á. Wọ́n dẹ̀ ń gbé religion yẹn lé yín lọ́wọ́, tún kó yín lẹ́rú. Ẹ wá sọ pé ẹjọ́ ń lọ paradise kan. Téèyàn bá ń ṣọ̀dẹ̀, ṣé ó yẹ kéèyàn máa tiẹ̀ believe ní nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ẹ má bínú, mi ò bú yín lọ́dẹ̀ o, but ẹ̀yin náà ẹ lọ rórí yín wò díẹ̀. Ẹ ṣẹgbọ́n, ẹ jọ, ẹ má bínú.
Ṣé rí ìyá mi, nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan nípa wípé Christianity, pé it's a Greco Egyptian stroke Latin tradition. Mo fẹ́ buttress point yín. Ìgbà kó ló dé pé mo sá kúrò ní theological school tí mo lọ. Because from the way you are speaking, I can tell pé ẹ ṣe theology, mo mọ̀. But kémi tó sá kúrò, cause mi ò ní patience àti dúró gbọ́ gbogbo nonsense tó ń kọ́ mi.
Bàbá mi, èmi ò ṣe theology o, mo kà á on my own ni, but I was so much interested in the historical part.
Okay, ẹ kà on your own. Ah, yeah, but torí nǹkan tẹ́ ń sọ ó wà accurate.
The historical, Yeah, history lèmi focus lé lórí.
Ó ní mo ṣe máa ń pè Mr. Yomi lọ́gàá mi because àwọn ṣe tán, àwọn ní patience, mi ò ní patience ní tèmi. I'm a theological school dropout, mo sá dànù. Now, ìgbà tí mo ṣe compilation of the order of the books of the Old Testament, àwọn àṣírí kọ̀ọ̀kan tú sí mi lọ́wọ́, and I was asking my lecturers, they couldn't answer my questions. Mo discover pé the foundation of the entire Bible, not pé ní Hebrew Bible, it was an extraction from the Mishnah. The Mishnah ni the first compilation of the oral Torah, followed by the Talmud. But inú ẹ̀ náà ti extract nǹkan tó ń pè ní Old Testament, the Jewish Tanakh, the Pentateuch, the first five books, the Ketuvim and the Netuvim, the major prophets and the smaller prophets. Ìyẹn ìwé yẹn dẹ̀ end sí Second Chronicles. 24 books péré ló wà ń bẹ̀ o, just 24 books. So when the Greek Empire now took over, tán ni wọ́n take over the entire world nígbà yẹn, wọ́n káwọn Jews lẹ́rú. So the Greek speaking Jews, for them to have absolute control over them, they developed the Greek Septuagint. And the Greek Septuagint is supposed to be a direct translation of the Hebrew Bible. Ẹ wá máa wo scope, àṣírí kan wà láàrin yẹn. The Hebrew Bible ní 24 books. Ìgbà tí àwọn Greek máa translate Hebrew Bible sí Greek, ó wà ní 54 books. About 53, no, 53 books rather. 29 books tán add mọ́ bó náà ti rí. Mo wá àwa discover pé these people infused their own tradition. Orúkọ àwọn Zeus, Hercules, nǹkan kan báyẹn. Wọ́n change ẹ̀. Ẹ mọ bọ́n ṣe change orúkọ Mary sí Ọ̀ṣun ní Brazil ayé ìgbà yẹn, tó fi ń jẹ́ káwọn ẹrú máa fi máa ṣe ẹ̀kan fi máa wá sí church. Nǹkan táwọn Greeks yẹn náà ṣe nìyẹn o. They had 53 books. How can you interpret 24 books into 53? Gbogbo the book of Judith, Tobit, in fact, the book of Kings tá n kà lé ní, ó tún ní ó ní third and fourth nínú Greek Septuagint. There's the third Kings and the fourth Kings in the Greek Septuagint, but wọ́n ti yọ kúrò lénìí, but wọ́n ò ṣègbè. Àwọn fi kún, but wọ́n tún ti yọ kúrò. Bible dẹ̀ sọ pé ègbé ni fẹ́ni tó bá fi kún àtẹni tó bá yọ kúrò, but wọn ò ṣègbé tí wọ́n o. Gbogbo book of even the Psalms of Solomon, Solomon tún ní psalm tiẹ̀ apart from David. Psalms of Solomon wà, the book of Baruch, Susanna, the Wisdom of Sirach àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbo ni wọ́n ti rí? Níbo ni wọ́n ti rí? Ẹ̀dẹ̀lẹ̀ translate nǹkan tó ní 24 books, ẹ̀yin wá sọ di 53, ẹ̀ tún fi 29 pẹ̀lú ìbò lẹ́ ti rí. Later on, àwọn Romans náà take over. Even before káwọn Romans to take over, àwọn Greeks wọ́n tún ṣe another Bible called the Codex Sinaiticus, and that is after the Greek Septuagint. The Greek Septuagint kò ní New Testament o. Inú Codex Sinaiticus ní New Testament ti kọ́kọ́ appear, and everything was written in Koine Greek. Now, tá bá ní ká gbé sí làákàyè, wọ́n ní Yahweh, under the assumption pé gbogbo kíní yìí true, wọ́n ní Yahweh rán Jésù sí àwọn àgùntàn Israẹli tó sọnù. Ó ṣe wá jẹ́ pé Koine Greek náà fi kọ́ gbogbo New Testament? Àwọn àgùntàn Israẹli tó sọnù yẹn, ṣé àwọn yẹn ò mọ̀wé kọ rárá ní tiwọn ni?
The entire New Testament was written in Koine Greek and it first appeared in the Codex Sinaiticus, then followed by the Codex Vaticanus. Tẹ́ bá juxtapose Greek Septuagint, the Hebrew Bible, Codex Sinaiticus, Codex Vaticanus, kẹ́ juxtapose gbogbo ẹ̀ tó yàtọ̀ síra. Gbogbo ẹ̀ ó yàtọ̀ síra. Now, our Romans take over. Constantine, as a matter of fact, Alexander the Great tó jẹ́ kí Greek Septuagint kó fẹsẹ̀ múlẹ̀, adófùrọ̀ ni bíi ti King James, bó ṣe ń bọ́kùnrin sùn ló ń bóbìnrin sùn, bọ̀ òun dẹ̀ ló jẹ́ òun ló solidify Greek Septuagint. Ó dẹ̀ máa ń ṣe mí láàánú, màá rí Abel Damina pẹ̀lú bó ṣe máa ń pariwo, a máa preach from the New Testament, a máa refer sí the original Greek, which is the Greek Septuagint, but kò sí New Testament ńbẹ̀. But àwọn èèyàn ò mọ̀, kò sí New Testament ńbẹ̀.
Àwọn ẹgbẹ́ mi sí wíṣkì.
Kò sí New Testament ńbẹ̀. Now, ìgbà tí Constantine tún take, táwọn Roman Empire táwọn yẹn náà tún take over, ìgbà tó dé era Constantine, kí làwọn ṣe? Kúrò dé pé wọ́n bẹ̀rẹ̀ sí canonize Bible. Wọ́n ń pè nǹkan ní Marcion of Sinope. Marcion of Sinope ló kọ́kọ́ canonize Bible, tó ló pé ó pe Yahweh ní demiurge. Ó wá sọ pé the supreme deity Elion, pé ó rán Jésù kó wá gbà wá lọ́wọ́ Yahweh. Kí lẹ́mọ̀ tán ṣe fún wọn? Pàdánù ni. Ìgbà tó wá pàdánù iṣẹ́ ẹ̀, torí òun ló kọ́kọ́ canonize Bible. Anybody lè fact check nǹkan tí mo sọ yìí. Marcion of Sinope ló kọ́kọ́ canonize Bible, church ẹ̀ ló pa. Now, Constantine, bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe form ecumenical council nìyẹn: Council of Nicaea, Council of Carthage, Council of Hippo, Council of Ephesus, Council of Constantinople, one, two, three, Council of Carthage. Kí ni wọ́n ṣe láwọn councils yẹn? Wọ́n ń dìbò, wọ́n ń vote, wọ́n argue lórí divinity Jésù. Wọ́n á tún argue lórí, ok, ìwé wo ni ká yọ, ìwé ni ká máa include. Ibẹ̀ náà ti ń decide. Ẹjọ́, níbo lẹ̀mí mímọ́ wà ń gbà yẹn?
Ó wà on vacation.
Nígbà tó ń dìbò, kí lẹ̀ wí mà?
Ó lọ vacation.
Àbí nígbà tó ń dìbò, tó ń argue, tó ń vote lórí ọ̀rọ̀ Bíbélì, ẹ̀mí mímọ́ sí ń bẹ̀? Wọ́n wá kó pọ̀ tán, wọ́n wá ní káwa máa fẹ̀mí mímọ́ máa understand yẹ. Ẹ rí i pé wọ́n ti bà wá láyé jẹ́.
Bàbá ètò láyé.
Bàbá ètò láyé, gbóhùn sókè.
Ayọ̀mà, ẹ lálejò.
Ẹ ṣeun jàre, ẹ̀yin bàbá wa.
Tá lálejò mi o.
Bàbá ètò láyé.
Mo ń dá yín lóhùn.
Ẹ má bínú, sorry. Ẹ lálejò ni.
Ṣé Bùkẹ́ńsì?
Bàbá Bùkẹ́zì, wọ́n ní pé ìyá wa Ayọ̀mà, wọ́n ní wọn ò ní ẹ̀rí fún àwọn nǹkan tí wọ́n ń sọ. So mo dẹ̀ fi bóyá wọ́n ní contrary opinion ni mo ṣe
Ọpọlọ ni mo ní.
gbé wọn wá sókè. So bàbá mi, ẹ bá mi gbóhùn sókè. Ẹ ṣeun.
Ṣé mi ẹ káàárọ̀ láti Nàìjíríà o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàbọ̀ láti Èkìtì.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́. Ah, Madam Ironman, ẹ kú atótónu. This is like the third time tí mo máa gbọ́ nǹkan tẹ́ máa ń sọ about the Roman construct yẹn, pé Jesus Christ was like something they constructed in that era.
Bàbá mi, Aluta voice, Aluta voice.
But Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé ilẹ̀ ti mọ́, mo dẹ̀ fẹ́ jẹ́ àwọn ará ilé mi. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, bá mi gbà bẹ́ẹ̀. Ṣẹ́gbẹ́, ẹ má bínú. So gbogbo nǹkan tó máa ń sọ yẹn, ìgbà tó sọ last yẹn, mo tún lọ ṣèwádìí pé ẹ jọ̀ọ́, ibo ló ti ń rí gbogbo àwọn claims wọn yẹn pé ọkọ̀ lọ mú Jésù wá from nowhere ni, pé kò exist. Nǹkan tó ń sọ ni pé kò exist. Wọ́n kàn kọ story Jesus yẹn láti fi gba ilẹ̀, láti fi gba ìjọba, láti fi colonize, láti fi ṣe law of havoc. So mo wá ń béèrè pé ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi níbì kan tí màá ti lọ ka gbogbo ẹ̀, kí èmi náà tiẹ̀ ní at least kí n tiẹ̀ láì kí n tiẹ̀ ní information yẹn náà, tá at least màá mọ̀ pé mi kàn kí n at least màá just for at least wá jẹ́ for knowledge sake. I wouldn't mind at all.
Because gbogbo nǹkan tẹ́ máa ń sọ yẹn.
Bàbá Ìyá mi, ẹ má bínú, ẹ má tí dáhùn. Kí ni àwọn nǹkan tí wọ́n ti sọ tí brain yín capture rí tẹ́ lè ṣì lè rántí?
Ah, nǹkan tó sọ wọ́n ti Yeah, wọ́n tún repeat ẹ̀ lẹ́nu. Wọ́n ní pé wọ́n fi Jésù pé àwọn pé bí Roman gods ni tó promote. Wọ́n ní bó ṣe frame ẹ̀, má bínú pé mo lè sọ bó ṣe sọ dáadáa o. But nǹkan tó ń sọ ni pé bíi pé Jésù yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ dá Jésù lẹ̀ láti fi gba
Pé kò exist.
Something like that.
Ẹ̀dẹ̀lẹ̀ ti gbọ́ wọn tó bí ẹ̀ẹ̀mẹ́ta. A jẹ́ pé ẹ ti gbọ́ wọn bóyá bí 2 days or 3 days interval.
No, ó ti fẹ́ tó, ó ti tó bí a week tí mo ti gbọ́ wọn last.
Àbí? A week, okay.
Yeah.
Láàárín àwọn weekly days yẹn tẹ́ ti gbọ́ wọn yẹn, iṣẹ́ wo lẹ ti ṣe lé lórí nǹkan tẹ́ ẹ tó ń sọ pé ah, bóyá Google search ń lẹ tẹ̀ tẹ̀ pípípípípí, what is the archaeological evidence of the existence of Jesus, pípípípípí, what is the this Roman, like àwọn nǹkan méjì mẹ́ta tẹ́ ti gbọ́, ṣé ẹ ti ṣerú anything like that?
So Nǹkan mẹ́ta, orí platform mẹ́ta mo ti search ẹ̀. Mo lo Google, mo lo Meta AI, mo dẹ̀ lo ChatGPT. Okay.
Ok, kí lẹ béèrè?
Nǹkan mo béèrè pé ṣé Jesus Christ, ṣé fictional character ni, pé ṣé kò exist?
Kí ló wá sọ fún yín?
Mo dẹ̀ Wọ́n ní wọ́n exist now, pé there is a coin to that effect.
Ó yẹ jẹ́ ń gbé yín sí big screen sìn. Ṣe ní fóònù méjì?
Mi mi rí
Ó yá, mo send camera sí yín. Ó yẹ bá wa béèrè, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ lọ́dọ̀ yín.
No, Mo ti sọ ọdún nǹkan sínú comment, mi ò rí screen yìí báyìí. I cannot see the screen. Mo kàn mọ̀ pé mo
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ṣe ní fóònù méjì?
Fóònù kejì yẹn ó ti kú.
Ṣèbí ìyàwó yín ní fóònù, ẹ má bínú.
Ti kú, ó ti kú, mò ń charge ẹ̀, ó ti kú.
Kò sí any fóònù lọ́dọ̀ yín yẹn, àbí?
Ok, jẹ́ n wá fún un. Ok, mo ti rí fóònù kan.
Ok, bóyá nǹkan tẹ́ ẹ tẹ̀ sí Google yẹn náà ń gbà yẹn nígbà táwa ò sí ńbẹ̀, ó yẹ tẹ̀ lójú ànsẹ̀, ẹ já gbọ́ nǹkan tó sọ.
Ah, ok, ṣùgbọ́n kò sí data lórí eléyìí náà. Mo dẹ̀ ní data tó pọ̀.
Ẹ share hotspot fún un.
Kò sí láti bẹ̀rẹ̀, mo lè sọ nǹkan tí mo tẹ̀ kẹ́tẹ̀ kó má dà pé.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Fóònù yẹn, at least data yín yẹn á sì tó bóyá bíi 220 MB. So ẹ share data láti orí fóònù yín yẹn, ẹ tan hotspot fún un.
Ẹ ẹ get mo fẹ́ kẹ́ Get nǹkan tí mo sọ dáadáa. Nǹkan tí mo sọ ni pé nǹkan tí mo ní kẹ́ ẹ lọ.
Bàbá mi, bàbá mi Búkì, bàbá mi Búkì, ẹ tẹ Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ tẹ hotspot fún the other phone yín yẹn, kẹ wá bá wa tẹ nǹkan tẹ́ ẹ tẹ̀ ńgbà yẹn, ẹ jẹ́ ká jọ rí. Ẹ ṣé.
Ok, mo ń bọ̀. Fóònù kan máa ń le náà ni. But anyway, ok, let me share my. Mo máa gbé sórí Meta AI. Máa gbé sórí Meta AI. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni, mo ti send camera request yín, ó yẹ ẹ accept, kẹ wá save ẹ, kẹ wá backward phone yín sí ojú phone yín yẹn, ká jọ máa wò ó.
Ok. Mo ò rí, mi ò rí kíní o, mi ò rí panel, mo ti sọ tẹ́lẹ̀.
Ẹ ti tan kámẹ́rà báyìí, but nǹkan tẹ máa ṣe ni pé ẹ padà tẹ ojú fóònù yín níbi tẹ wà yẹn.
Everybody lè
So ó máa gbé bí àwọn option mẹ́ta wá. Eléyìí tó wà láàárín yẹn, ẹ padà tẹ̀ dá mi, ó máa flip kámẹ́rà yẹn sí back, ẹ máa wá save ẹ̀.
lọ Ṣé kí n lọ screenshot? Ok, mo ti get nǹkan tẹ́ ẹ sọ, mo ti get nǹkan tẹ́ ẹ sọ. Fóònù máa ń náà ni. Mo ń bọ̀.
Ẹ bá wa power tap o.
Ẹ̀yin ará ilé, ẹ bá wa share program. Ẹ ṣeun.
Okay, Something like this, àbí?
Nǹkan tẹ́ ti ṣe ń sìn yẹn tí ẹ̀ tún mọ̀ ṣe mọ́ ni. Ó yá, ẹ accept camera yẹn, mo ti send ẹ̀ sí yín. Kẹ wá gbé sẹ́yìn, ẹ flip camera yẹn sí back. Kẹ wá tàn sójú fóònù yín, ká máa rí nǹkan tẹ́ ń tẹ̀. Kẹ wá tẹ̀ live and direct. Ká jọ wò ó, ojú fún ojú, apá fún apá, ẹsẹ̀ fún ẹsẹ̀, imú fún imú.
Ah, DJ,
Okay, mo ń bọ̀, mo ń bọ̀.
ẹ jẹ́ n fi yín lẹ̀ pẹ̀lú wọn.
Bàbá mi.
Máa jí, mo ní production lọ́la, so máa jí ní aago 3:30.
Okay, ẹ̀yà.
Mo mọ̀ pé ẹ lè handle wọn. Mo dẹ̀ type àwọn questions méjì kan sí comment section tó máa lọ research. Mo ní kó lọ wo archaeological evidence Jesus, kó lọ gbé jáde ibi tó bá wà.
Bẹ́ẹ̀ ni.
Kó lọ ka stories virgin births across various religions. Kó wá sọ fún wa pé Jésù nìkan ni virgin birth.
Okay, ẹ tiẹ̀.
Tí Jésù bá tiẹ̀ gbáyé rí, òun dà píkṣọ ẹ̀dá ìfihàn wá yàtọ̀ sáktọ̀ wèrè tẹ́ ń gbé kiri.
Ṣe rí.
At least wọ́n ti wọ́n at least wọ́n ti ń paint Wọ́n ti ń paint picture, wọ́n ti ń ṣe bust architectural, àbí kí làwọn artists ń pè ní, wọ́n ti ń ṣe bust àwọn Caesar nkankan ní gbogbo ìgbà yẹn.
Bí Muhammad náà bá láyé rí píkṣọ.
So ó yẹ for somebody who ruled like that, ó yẹ kí anybody ní, kí somebody ní image ẹ̀.
Bàbá bọ́ bàbá Búkì, nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe báyìí, ẹ ṣe o, ẹ fẹ́ respond sí nǹkan tán sọ. You see?
Ẹ máa ní kẹ́rì nǹkan tí mo ṣe. Fóònù yìí hang, that's why mo
Evidence ibi tán ti Bíbélì ó wà ńlẹ̀, a máa fi hàn yín sìn. The concept of paradise mo gbé jáde rí ẹ̀ bọ́n ṣe set ẹ̀.
ní
Ó yá ẹ, ah, ó yá náà.
Ní ló ń ṣe bákan ni.
Ah, Yahweh náà ló fà á.
Ṣe bó hàn bóyá mo ṣe fóònù mi.
Yahweh. Ó yẹ járe.
Okay, was Christ was okay, báwo ṣe fẹ́ bẹ̀rẹ̀?
Ìgbà tí òpin ayé bá ń dé, oríṣiríṣi la ó máa rí o. Ohun tí ó ṣẹlẹ̀ rí.